Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní tí ń ṣe ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún 2023. Ìròyìn àpapọ̀ òun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti pé àwọn ṣetán láti ṣe ìdásílẹ̀ ìkànnì tí yóò fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láǹfààní àti máa ṣiṣẹ́ síwájú sí i. Ẹgbẹ́ òṣèlú Labour Party ti dá DSS lóhùn wípé kí wọ́n tètè lọ fọwọ́ òfin mú MC Olúọmọ sọ̀rọ̀ wípé àwọn ò bẹ̀rù DSS o. Ó kéré jù àgbẹ̀ bíi mẹ́ta ló ti padà gbẹ́mìí lórí oko wọn lẹ́yìn ìgbà táwọn kan ṣe ìkọlù sí wọn ní ìpínlẹ̀ Èdó. Arákùnrin kan pẹ̀lú àwọn méjì míì lọ́wọ́ ti bà lórí ẹ̀sùn bí wọ́n ti lọ ṣe mú bàbá àgbàlagbà kan tí ò ju ọmọ ọdún 82 lọ́ọ̀rí gbẹ̀mí lẹ́nu bàbá náà tà á fún àwọn tó fẹ́ fi ṣe oògùn owó. Nínú ìròyìn eré ìdárayá, àjọ FIFA tilẹ̀ àgbáyé ti yọ orúkọ orílẹ̀-èdè Indonesia kúrò gẹ́gẹ́ bí orílẹ̀-èdè èyí tí yóò máa ṣe alágbàtẹrù àwọn ìdíje FIFA tí ọjọ́ orí àwọn agbábọ́ọ̀lù náà ju ọmọ ọdún 20 lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó ìtùkọ̀ ẹ̀tẹ̀ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti sọ pé àwọn ṣetán báyìí láti ṣe ìdásílẹ̀ ìkànnì èyí tí yóò fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láǹfààní láti máa ṣiṣẹ́ síwájú sí lẹ́yìn ìgbà tó bá fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o. Ọ̀gá àgbà fún àjọ National Senior Citizen Center NSCC Emem Omakaro ló fọ̀rọ̀ náà léde ní àná wípé àwọn ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ ìjọba kan láti ṣe ìàgbékalẹ̀ ìkànnì èyí tí yóò fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láǹfààní láti máa ṣiṣẹ́ síwájú sí i. Wọ́n pé ó sọ̀rọ̀ náà jáde lákòókò tí wọ́n ń ṣe ìpàdé alágbára kan pọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ ìjọba míì lórí bí orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe tẹ̀síwájú pẹ̀lú bí wọ́n yóò ṣe ṣe àmúlò àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì èyí tí wọ́n wà lẹ́nu iṣẹ́. Ó tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n ti fẹ̀yìntì kúrò lẹ́nu iṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ òye èyí tí orílẹ̀-èdè Nàìjíríà nílò látara wọn. Ó pé àwọn wọ̀nyí wà ní ọgbọ́n èyí táwọn dá láti pé àwọn gbà wọ́n padà sínú iṣẹ́ kí wọ́n sì lè máa láǹfààní láti máa ṣiṣẹ́ síwájú sí i. Ọ̀gá àgbà ń tẹ̀wájú wípé ọgbọ́n yìí làwọn yóò gbé kalẹ̀ láti pé àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀, ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ làwọn ṣetán láti gbà sínú iṣẹ́ kí iṣẹ́ náà kó lè tẹ̀síwájú. Ó pé àwọn òṣìṣẹ́ yìí ni wọn yóò ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ káwọn orílẹ̀-èdè yòókù lè tètè mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ló wà lókè téńté o. Ẹgbẹ́ òṣèlú Labour Party ti dá àjọ DSS lóhùn wípé àwọn ò bẹ̀rù lórí bí wọ́n ti ṣe ń dúnkokò mọ́ àwọn. Ẹgbẹ́ òṣèlú Labour Party ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ọmọ Nàìjíríà wípé gbogbo àwọn ìgbìyànjú èyí tí àwọn kan gbà láti gba ohun tó jẹ́ ohun tiwọn lọ́wọ́ wọn bẹ̀ làwọn ò ní fà sẹ́yìn o. Wọ́n pé àwọn mọ̀ wípé Peter Obi ohun gangan ló jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tàwa yìí. Ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú Labour Party Yunusa Tanko òun ló fọ̀rọ̀ òun léde lákòókò tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn. Ó pé òun gbọ́ bí àwọn àjọ DSS bó ti ṣe fi ọ̀rọ̀ léde wípé àwọn olóṣèlú kan wà tí wọ́n fẹ́ dá wàhálà sílẹ̀ tòun ti rúgùdù láti kókó tí wọ́n fẹ́ gbé agbára fún Bọ́lá Ahmed Tinubu torílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó pé kí àjọ DSS kí wọ́n kọ́kọ́ lọ fi ọwọ́ òfin mú MC Olúọmọ náà kí wọ́n tún lè gbé ìgbésẹ̀ láti fọwọ́ òfin mú àwọn olóṣèlú kankan. Ó tẹ̀wájú pé ńbo ni àjọ DSS ń wà lákòókò tí MC Olúọmọ tó bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ àwọn ẹ̀yà Ìgbò èyí tó ń bẹ Ní ìpínlẹ̀ Èkó. Gbogbo bí ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ń bá fẹ́fẹ́ bá gbogbo wàhálà àti rúgúdùgúdù èyí tó wà nílẹ̀ ìjà lóòótọ́, kí wọ́n tètè fọwọ́ òfin máwọn kan èyí tó wà nídìí iṣẹ́ láabi nílẹ̀ yìí o. Àwọn àgbẹ̀ bíi mẹ́ta ló ti padà jọlọ́run nípè lórí oko wọn ní ìpínlẹ̀ Ẹdó. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó kéré jù àwọn àgbẹ̀ bíi mẹ́ta kan làwọn agbébọn ti gbẹ̀mí lẹ́nu wọn ní ìjọba ìbílẹ̀ Owan West èyí tó ń bẹ ní ìlú Sobe ní ìpínlẹ̀ Ẹdó. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, Chidi Iwambuzo, ló fọ̀rọ̀ ń léde lánàá lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Benin. Ó pé iṣẹ́ púpọ̀ làwọn ọlọ́pàá ń ṣe láti ìgbà tí àwọn ti gbọ́ròyìn náà wípé níṣe ni àwọn tí ó jẹ́ agbébọn kan ni wọ́n ya wọ orí oko lọ láti lọ́ọ́ rí gbẹ̀mí lẹ́nu àwọn àgbẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lákòókò tí àwọn gbọ́ròyìn náà ló jẹ́ ọjọ́ 4 oṣù èyí tá wà yìí. Ó pé òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà làwọn agbébọn ń fi sílẹ̀ ńlẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá náà ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti tètè ráwọ́ tó àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi náà. Ó pé àwọn mẹ́ta èyí tí wọ́n padà gbẹ́mìí tí wọ́n jẹ́ àgbẹ̀ náà ní John Udo, Lucky Ueze àti Pásítọ̀ Ọgbẹ́ò Onuoha. Ó pé àwọn mẹ́ẹ̀ta yìí ló ti padà gbé òkú wọn lọ síbi tí wọ́n ń gbòkú sí ní ìpínlẹ̀ Ẹdó. Arákùnrin kan, Sunday Ọbásùyì, tí ò ju ọmọ ọdún 42 lọ, òun ní ilé ẹjọ́ ti pa láṣẹ pé kí wọ́n sì lọ́ọ́ fi sọ́gbà ẹ̀wọ̀n náà èyí tó wà ní ìlú Adó Èkìtì lórí ẹ̀sùn bí ó ti ṣe jí bàbá rẹ̀ gbé ta fáwọn tí wọ́n fẹ́ fi ṣe oògùn owó. Bàbá náà ni Michael Ọbásùyì tí ò ju ọmọ ọdún 82 lọ. Arákùnrin náà, ìyẹn Sunday Ọbásùyì, pẹ̀lú àwọn méjì míì, ìyẹn Akínníyì tí ò ju ọmọ ọdún 51 lọ, Bàfẹ́ Sunday tí ò ju ọmọ ọdún 51 lọ, ni wọ́n jọ pàdé àpòpọ̀ láti jí bàbá náà gbé tí wọ́n sì ta fáwọn tó fẹ́ fi bàbá náà ṣe oògùn owó. Wọ́n pe adájọ́ Bánkọ́lé Òkúwàsànmí èyí tí ó wà lórí ẹjọ́ náà ló fi ìdí rẹ̀ múlẹ̀ tó sì pé kí wọ́n tètè lọ kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà sọ́gbà ẹ̀wọ̀n náà fúngbà díẹ̀ o. Agbẹjọ́rò fún ìjọba lórí ẹjọ́ náà, Akínwálé Oríyọmí, sì sọ fún ilé ẹjọ́ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jọ pàdé àpòpọ̀ lọ́jọ́ 1 oṣù kejì ọdún tí a yìí ní dédé aago 11 àárọ̀ ní agbègbè Àgbàdo Èkìtì ní ìjọba ìbílẹ̀ Gbọ̀nyìn láti lọ́ọ̀rẹ́ jí bàbá náà gbé tó ní wọ́n padà lọ sí òkú bàbá náà nínú ibì kan tí wọ́n sin bàbá náà sí o. Agbẹjọ́rò ọ̀hún tún tẹ̀wájú wípé arákùnrin náà tó jẹ́ ọmọ bàbá yìí, Sunday Ọbásùyì, àti ẹlòmíì ìyẹn Akínníyì ni wọ́n jọ pàdé àpòpọ̀ láti jí bàbá gbé kó tí wọ́n padà ta fún Sunday èyí tí ó padà fi bàbá náà ṣe oògùn owó. Wọ́n pé mílíọ̀nù tó tó 108 níye owó náírà ni wọ́n gbà lẹ́yìn ìgbà tí wọ́n ta bàbá náà o. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ̀ṣẹ̀ yìí ló lòdì sí òfin pátápátá èyí tó jẹ́ ti ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ṣetán láti fi ìyà jẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Nínú ìròyìn eré ìdárayá, àjọ FIFA ti yọwọ́ orílẹ̀-èdè Indonesia kúrò gẹ́gẹ́ bí ìlú èyí tí yóò ṣe alágbàtẹrù fún ìdíje FIFA tọ́jọ́ orí àwọn agbábọ́ọ̀lù náà ju ọmọ 20 ọdún lọ tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé àjọ FIFA ló ti fi léde báyìí wípé àwọn ti yọ ọwọ́ orílẹ̀-èdè Indonesia kúrò nínú ìdíje FIFA tí àwọn agbábọ́ọ̀lù náà ò ju ọmọ 20 ọdún lọ tó jẹ́ ti ọdún 2023. Wọ́n pé lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ ààrẹ fún àjọ FIFA, ìyẹn Gianni Infantino, tó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Indonesia, ìyẹn Erick Thohir, láti jókòó ṣe ìpàdé pọ̀, ló ti padà rí pé ó yẹ kí wọ́n tètè yọ wọ́n kúrò nínú àwọn orílẹ̀-èdè èyí tí yóò ṣe alágbàtẹrù ìdíje èyí tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè náà fún ìdàgbàsókè àti ìmúgbòòrò ìdíje bọ́ọ̀lù gbígbá ní orílẹ̀-èdè Indonesia o. Ikọ̀ FIFA ló ti fi léde pé àwọn ṣetán láti fi orílẹ̀-èdè míì léde èyí tí wọn yóò ṣe alágbàtẹrù ìdíje ti FIFA náà pẹ̀lú àkókò tí ìdíje ọ̀hún yóò bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ Èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti fohùn léde pé àwọn ṣetán láti gba àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì padà sẹ́nu iṣẹ́ kí wọ́n lè máa ṣiṣẹ́ nìṣó nínú iṣẹ́ mi o. Ẹgbẹ́ òṣèlú Labour Party ti pé àwọn ò bẹ̀rù, àmọ́ kí àjọ DSS kọ́kọ́ lọ fi ọwọ́ òfin mú MC Olúọmọ náà. Ó kéré jù àgbẹ̀ mẹ́ta lọ́gbẹ̀mí lẹ́yìn ìgbà tí àwọn agbébọn kan ṣe ìkọlù sí wọn ní ìpínlẹ̀ Èdó. Nínú ìròyìn eré ìdárayá láti mú wá fún yín wípé àjọ FIFA ló ti yọwọ́ orílẹ̀-èdè Indonesia kúrò nínú ìdíje ti FIFA World Cup èyí tí ń bọ̀ lọ́nà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.